Dọ́là ọmọ Dáramọ́lá.
Dáramọ́lá ọmọ Abídógún, ọmọ ọ̀rọ̀ òkú, ọmọ akúmọ̀kóhùn òjé ìjẹ́gẹ́ máfẹ̀gà rẹ̀ lẹ́kún. Dáramọ́lá abógunrin ńlẹ̀gbọ́n Abídógún. Àpárádìjà òní bàbá Bánkọ́lé ńlẹ̀ oníwèrè ọmọtọ̀sọ̀. Ìwà rere, ọ̀rọ̀ rere ní ẹjẹ́ abára wa sọ. Bá a ṣe ń fẹ́ ni ẹ bá wa fẹ́. Ọmọ Abídógún níwájú Olúwa Ọlọ́run ni ó ṣàlàyé wa. Bá a ṣe ń fẹ́ nìyẹn o.
Bá a ṣe ń fẹ́ ni kó máa rí, ire làwa ń fẹ́ kó máa wá rí. Dúró dọ́là Ọ̀làdèjì Mọ̀nsúrù Àkànó, ire ni wọ́n fẹ́ kó máa wá rí.
Bá a ṣe ń fẹ́ nìyẹn o.
Bá a ṣe ń fẹ́ ni kó máa rí, ire làwa ń fẹ́ kó máa wá rí. Dúró dọ́là Ọ̀làdèjì Mọ̀nsúrù Àkànó, ire ni wọ́n fẹ́ kó máa wá rí.
Bá a ṣe ń fẹ́ nìyẹn o.
Òpóyè ọ̀sà nílé ní òwò ní Abẹ́bí. Ọmọ baálẹ̀ ìpọ́nrí Olódùmarè oníjà wa ẹ̀tì nígbà kọ̀ọ̀kan. Àdùkẹ́ ló ní kárẹ́lẹ́ àwọn ọkọ̀ òun ká lọ́rẹ̀ yé kì í yọ. Ọmọ táwọn wá Olúwa kẹ́mi òwò mọ́rẹ́ni kejì. Ó sọ pé kí mò ń kì í yẹ lọ Ìbàdàn Mèsì ọ̀gọ́ nílé Olúyọ̀lé níbi olè tí jàre olóhùn. Ìlú Ògúnmọ́lá lódògbò kẹrin lójú ògùn òbọ̀ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú Ìbíkúnlé alágbàlá jàyàjàyà. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n sá fìlàfìlà. Ìlú Látòsà Àrí Ọ̀nà Kakanfò Ìbàdàn ní ìbánisọ̀rẹ́ ìránilọ́sógun. Ẹlẹ́yẹlé ló lomi títẹ̀rù tọmọ lálùpọ̀ yín mu. Àṣejìrẹ́ lomi àbùkù ẹ̀ nílẹ̀ Ìbàdàn. A kì í wáyé ká má lárùn kan ìjàgbóró lárùn ẹ̀yìn Ìbàdàn. Ológbòjò tún ní yóò Àkànó. Ológbòjò ní yín dúró dọ́là. Ológbòjò ní ẹ̀sà tó lògùn mo rẹ́yìn ọrùn yá súnké sí. Ọmọ tèmi ọjọ́ tó ya, ẹ má ṣe gbé mi fọ́ya. Gọ̀nàkọ̀ àyà mi ọjọ́ tó sà, ẹ má ṣe gbé mi fòsà láwẹ́ o. Mọ̀nsúrù Ọládèjì gọ̀nàkọ̀ àyà mi ọjọ́ tó sà, ẹ má ṣe gbé mi fòsà láwẹ́. Ike mi wá dìke àmúṣe ẹ̀yẹ, ẹ̀yin lọ́mọ oníke ṣe pété ń wéré. Ìbàdàn kí ni sóò rẹ̀ òwò sóòsù ni ọmọ Dáramọ́lá o.
Bá a ṣe ń fẹ́ nìyẹn o.
Bá a ṣe ń fẹ́ ni kó máa rí. Ire làwa ń fẹ́ kó máa wá rí. Dúró dọ́là Ọ̀làdèjì Mọ̀nsúrù Àkànó, ire ni wọ́n fẹ́ kó máa wá rí.
Bá a ṣe ń fẹ́ nìyẹn o.
Àkànó abókùnrin lẹ̀gbọ́n Abídógún. Abídógún ni bàbá Dáramọ́lá. Dáramọ́lá ni bàbá Dúródọ́lá Ọ̀làdèjì Mọ̀nsúrù mi Àkànó. Bí bá kí ọtí tí màá kì í yẹ́wò jẹ́lé. Olóje ni ọmọ sàkúmọ̀ sására. Olóje ni ó jẹ́ oníjẹ̀gà. Ẹ bá mi múrò ẹ bọ̀ látòkò. Olóje ọmọ mi ní mí, ọmọ mi ní mí. Ọmọ ìdá tálájà tálájà, ọmọ ìdá gọ̀ọ̀gọ̀. Ńlẹ́ ọmọ àpàjá fún ọ̀ráwọ̀ jẹ́ làmókò wọn jẹ́ ẹ̀ga. Ọmọ òṣòlùgbàdà àmú ẹ̀rù òbòkè. Ọmọ àfijọ́ ọjà lóde òjé, ọmọ àfijọ́ ẹ̀yẹ tí momi lágbádá. Olú igbó rere lọ́hùn lọ́hùn nílé yìí o. Kọ̀mọdún lódò ó tẹ̀ bí. Àkànó oró gangan làrá fohùn odó fódó. Oró gangan là á fohùn odò fódò. Oró gangan là á tòdò lóhùn pẹ̀tù ẹni bá tòdò látọ̀jú tí ó ṣíwọ́. Olúwa rẹ̀ abólúwẹ̀ ìpàdé ní bèbè ọ̀nà. Àkànó dúró dọ́là o. Ọmọ ṣàkìtì wọ́nyìn wọ́nyìn láṣọ ọ̀gbárò. Ọmọ làṣà ọ̀gbárò sónú ilé ògbà lọ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ búnibúni àṣeyẹ bú wọn tí wọn ti ọmọ ríniríni àṣẹ ẹ̀rín gbọ̀nyẹ̀kẹ́ gbọ̀nyẹ̀kẹ́. Ọmọ ìlàsà ògbárò ìlàsà òbómi tútù ẹ̀mí lolójó fòmí tútù ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Àkànmọ́ korí o má já wá ẹtì Nírìn ní bèbè ẹ̀wọ̀n. Ọjọ́ tẹ́bi bá ń palẹ̀ kọ́ mẹ́sẹ̀ sí nílé, ọjọ́ tẹ́bi bá ń pọ̀nà kọ́ mẹ́sẹ̀ rìn lọ́nà. Olódùmarè ní jẹ́ ọ̀fẹsẹ̀ kọ́wọ́ ayé. Àdùkẹ́ Àdé ló sọ pé ká bóun kárí dùnú òun ọmọ tá à ń wá o. Olólùfẹ́ rẹ̀ ní lójú ìrọ̀lú akẹ́mi mo rẹ́ni kejì o. Ó sọ pé ká bá òun kí oríkì bàbá rẹ̀, ó ní kórí ọjọ́ màríbá ti ṣe bọ́ ṣeṣe náà yan sí ìmọ̀ ṣe lọ. Ó gbé wọlé jìká tí ò jẹ́ ká sọ bọ́ ọlọ́run òun má ṣe gbàgbé o. Ìbílẹ̀ ọjọ́ ọgbọ́n lèmi ń jẹ́ o. Àlàbí Adé ọmọ ṣe pààrọ̀.
Tracks.